Lẹ́ni.
Ààwẹ̀ di 21.
Ààwẹ̀ di 21.
Tílẹ̀ bá ṣú.
Tílẹ̀ bá ṣú lẹ́yìn.
Àmọ́ ogún ti dúró.
Àmọ́ ogún ti dúró.
So ogún tó dúró yẹn, ọ̀nà rẹ̀ pọ̀.
Ogún tó dúró ní ọ̀nà rẹ̀ pọ̀.
Nítorí pé a ti wọnú al-ashrul akhir.
A ti wọnú mẹ́wàá gbẹ̀yìn nínú mẹ́wàá mẹ́ta tó wà lọ Ramadan.
Ọdún ní iye ọjọ́ tó kù.
Ọdún wa ní ọjọ́ tó kù.
Gbogbo wọn la fẹ́ ṣe yìí, ààyèpo ẹ̀ ká pápápá.
Gbogbo tá a fẹ́ ṣe yìí, àyíkú rẹ̀ pàápàá.
Kódà ààyèpo ẹ̀ ju bá ṣe yípo ẹ̀ lọ.
Kódà á tún wá ní pẹ̀lú bá sí yípo ẹ̀ lọ.
Torí gbogbo wọn tá ń bọ́ sínú ẹ̀, à ń kánjú ṣe bá àfẹ́ lò ju wákàtí kan lọ.
Torí gbogbo àlàáfíà ìlànà bọ́ sínú ẹ̀, à ń kánjú àfẹ́ lò ju wákàtí kan lọ.
Ó ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ nǹkan bọ́ọ̀lẹ̀.
Ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan bọ́ọ̀lẹ̀.
Ó sì ń jẹ́ ká kọ́kàn sáré fò mí.
Ó sì jẹ́ kí ọkàn sáré fò mí.
Àmọ́ gbàdá bá ti ṣe ìṣára lọ sáré.
Ṣùgbọ́n tá a bá ti ṣe ìtọ́ka lọ sára àwọn ọ̀rọ̀ yìí.
Ẹ lọ wọnú tírà yìí.
Ẹ lọ wọnú tírà báyìí.
Ìyẹn ti gbé bùkátà nǹkan tá fẹ́ lò ti gbé.
Ìtọ́ka tá a ṣe ní ó ti gbé bùkátà nǹkan tá a fẹ́ lò wọ́n lè bá padà bẹ́ẹ̀ ó bá ọjọ́ ọ̀rọ̀ nínú orí bẹ́ẹ̀.
Gbogbo àwọn àlàyé tí tèmi ó máa ṣe, ó bá ní àwọn tírà yìí.
Gbogbo àwọn àlàyé tí bàbá wọn ṣe, ó bá ní àwọn tírà tí wọ́n ṣe ìtọ́ka wá sílẹ̀.
Àwọn àtọ́ka yẹn la nídìí láti pè àkíyèsí sí.
Àwọn àtọ́ka ní òun la nídìí láti ṣe àkíyèsí.
Mo dúpẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n ń ta ní jí, ìtají lápè. Wípé ọ̀rọ̀ tí mo sọ, báyìí ni, báyìí ni, mo mọ̀. Àmọ́ mi ò fẹ́ lọ tàfọ̀ sí
lórí ẹ̀.
Lórí ẹ̀.
Bàbá láwọn dúpẹ́ lórí àwọn tí wọ́n ṣe ìtọ́ka wọn sí àwọn ọ̀rọ̀ kan. Bàbá ní ẹdúpẹ́ ṣeun, àwọn náà báwo fẹ́ ṣe ìfọ́síwẹ́wẹ́ lórí àwọn ọ̀rọ̀ nì òun ni.
Tí àwọn bá tẹnu gbẹ̀yìn, ìtàn ló fẹ́ máa pàjọ ẹ̀.
Bí ẹ bá tẹnu mọ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, ìtàn nìyẹn fẹ́ máa kọjọ.
Téèyàn ó bá kọ́ṣẹ́ Al-Qur'an, Al-Qur'an ò ń sọ ọ̀tọ̀, kò sọ bọ́n ṣe bí Yusufu, Kò sọ bọ́n ṣe tọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Hayyakumullah.
Laqad kana fi Yusufa wa ikhwatihi ayatun lis-sa'ilin. Ó gbé kalẹ̀ lódidi ni. Kò sọ orúkọ ìyá ẹ̀, kò sọ orúkọ kíní, ní Ámínú, kò ń gbogbo yẹ òkan. Láàmà fi wá táwọn afóbàtú wọ́n máa ń pè Israeliyat nìtàn yìí lọ lórí ẹ̀. Yusufu ìyẹ́ ẹ̀, ta ló bí, ta ló ṣe kí gbogbo yẹn àròyé ni. Kí ló ṣe táàkọ́ ṣe Al-Kùránì nílẹ̀ ní tẹ̀fsìrì ta dúkò ta fẹ́ ṣe?
Hayyakumullah.
So èmi àní máa sọ̀rọ̀ ẹ̀wẹ́ ẹ̀dẹ́kọ̀ nǹkan ta fẹ́ múlò, ta bá ti múlò, gbogbo ẹ̀fọ́ sí rẹ́ tó kù, ó kù sọ́dọ̀ rẹ̀ láti wà. Asọ́nú tíra tó ti rí. Asọ̀rọ̀ ọba mọ́mọ́. Ọba mọ́mọ́ yẹn, a fẹ́ fi júwe wípé Àwọn ọba tó wà ń lọrin, Mama Hajjaj bin Yusuf al-Thaqafi Tó káyà ẹ̀ láfi má pèjú rẹ̀ wá.
Tó káyà.
Àfẹ́ sọ̀rọ̀ lẹ́yìn ọba mọ́mọ́, ọba Súlè, ọba jẹ́ lọrin tó pọ̀.
Ọba jẹ́ lọ tó bọ̀.
Torí ẹ̀ tó bá ti rẹ̀ nìkan tó bá jẹ́ Súlè, wọ́n ní olóòkọ ọba ni.
Torí ẹ̀rọ wá lẹ́yìn tó bá jẹ́ súlè, ó lọ lóko ọba ni.
Ẹnìkan bá jẹ́ Abdulkadiri, olóòkọ ọba ni.
Lẹ́yìn tó bá jẹ́ ọ̀rọ̀ báyìí, wọ́n ní olóko ọba ni.
Bí èèyàn jẹ́ Ṣuaibu, olóòkọ ọba ni.
Lẹ́yìn bá jẹ́ sọ̀rọ̀, wọ́n ní olóko ọba ni.
Wọ́n wà ní ọ̀sán pé ọba, ọba, ọba.
Wọ́n máa
Ẹ̀wà ní ọmọ ẹ̀ ní mèyí tó ń jẹ́, bóyá Ṣuaibu ni, àbí Kádírì, àbí Súlè. Wọ́n ti tẹ́rì. Tó bá ń gbọ́ ọba, tẹ́nìkan bá ń jọba nílọrin, tó já sí pé wọ́n sọ pé olóòkọ ọba ni, ò ní mèyí tó jẹ́ bẹ̀.
Bẹ́ẹ̀ tó bá ń lórúkọ ọba, olóko ọba ń lọ ní, wọ́n wà ní olóko ọba ní àárín ìlú jẹ́ bẹ́ẹ̀, wọ́n ti tẹ́lì.
So,
Hayyakumullah.
Mi ò ní dárúkọ rẹpẹtẹ, a sì fẹ́ dárúkọ rẹpẹtẹ.
Bàbá òní dárúkọ rẹpẹtẹ, àfẹ́ dárúkọ rẹpẹtẹ.
Àwa sọ̀rọ̀ ibi ta bọ́rọ̀ dé lánàá ẹ̀ ní pé àwọn àfáà mi wà tí wọ́n dárúkọ sínú àwọn, àbí tí orúkọ wọn ò tí sínú tírà, àbí torúkọ wọn wà nínú tírà dáa dárúkọ.
Bẹ́ẹ̀.
Ṣé tírà yẹn a fẹ́ jókòó tí gbogbo àwọn àfáà yẹn ká máa sọ̀rọ̀ wọn ni? Rárá, ká má pèjú ìwà nàmúzàjì lórí àwọn kọ̀ọ̀kan. Tí ò fi ní parẹ́ yí pé àwọn àfáà wà, wọ́n sì ti wà. Ká tó máa kó àwọn importation àfáà wọ̀dọ̀ wa. Àwọn importation àfáà yẹn la gbọ́dọ̀ mọ ìtàn àwọn àfáà. Ó sì dọwọ́ gbogbo ọmọ kíw àtẹ tó fẹ́ ṣèwádìí kó lọ mọ ìtàn àwọn àfáà wọn yẹn àtorípa tí wọ́n filẹ̀. Àwa bá débi pé àfáà ẹ̀sìn, ibi tá bá dé lánàá nìyẹn.
Ọ̀dọ̀ àfẹ́sìn òun ni tá a bá dé lánàá.
Àfẹ́ẹ̀sìn yìí, àfáà Mẹ́ríkì, ó ń jẹ́ àfáà fún bàbá tó bí Sheikh Adam ẹ̀sìn.
Ọmọ àfáà Mẹ́ríkì, àkọ́bí wọn lókèrè, òun ló bí àfáà Sọ́ọ́lù ẹ̀sìn.
Ó bí ọlọ́kọ lágbàjì.
Wọn lọ́kọ lágbàjì.
Ni bàbá Sheikh Adam náà gba ọ̀dọ̀ àfáà tí mo ti kíw ní kí wọ́n náà lọ kíw.
Òun ni bàbá tó bàbá Sheikh Adam wá ní ọ̀dọ̀ àfáà tí mo ti kéwú, èyí lọ ló ti lọ kéwú.
Wọ́n ṣe mú Sheikh Adam dọ́dọ̀ àfẹ́ẹ̀sìn yẹn.
Bí wọ́n ti bàbá Sheikh Adam bí ọ̀dọ̀ àfẹ́sìn yẹn.
Àfẹ́ẹ̀sìn tí mò ń wí làáfáà tá a mọ̀ tó ń jẹ́ àfáà bàbá.
Àfẹ́sìn tí bàbá wa wí yìí, òun làáfáà tá a mọ̀ tó jẹ́ àfáà bàbá.
Tí ọmọ wọn ń jẹ́ Musa Sọ́ọ̀lẹ̀.
Tí ọmọ wọn Tí ọmọ wọn jẹ́ Musa Sọ́ọ̀lẹ̀, ẹ̀sìn ló bí wá.
ẹ̀sìn ló bí wá.
Àwọn tí a fẹ́ sìn yẹn bí tán padà tún á jọ́kùnrin wọ́n pọ̀ o.
Àwọn tí a fẹ́ sì lè tí wọ́n bí wọ́n jẹ́ ọkùnrin wọ́n pọ̀.
Kó tó dọ́dọ̀ àfáà, kó tó jẹ́ ọmọ ọmọ là ń sọ yìí.
Ó tó wá jẹ́ ọmọ ọmọ ní bàbá ń dáwọ̀ yìí.
Sheikh Abdulrahman ọ̀kan, wọ́n wá mọ́rkázì náà, wọ́n máa ń pè wọ́n sí làbárì.
Nínú wọn àṣẹ Abdulrahman ọmọ mọ́ríkà sì bí wọn àmọ́ tí wọ́n ṣe àbáyé.
Inú ọmọbìnrin tó tún jọmọ ọmọ bẹ́ẹ̀ tí èyí ṣe ti àfáà Sọ́ọ́líù, inú wọn ni Ibrahim.
Nínú ọmọ ọmọ bẹ́ẹ̀ kéde tí àbá àsáyì yìí, nínú wọn ní Ibrahim tó jẹ́ ọmọbìnrin.
Bẹ́ẹ̀.
Òun náà wá Markaz.
Òun náà wá mọ́rkázì.
Àwọn náà wọ́n wọ́n jáde yìí.
Inú wọn bẹ́ẹ̀ ni àfáà Bello.
Nínú wọn ni àbá Bello.
Bello Ibrahim.
Bello Ibrahim.
Ọmọ ọmọ lòun náà.
Ọmọ ọmọ lòun náà.
Láwọn ọmọ ọmọ àfẹ́ẹ̀sìn yẹn.
Láwọn ọmọ ọmọ àfẹ́sìn.
Laysa bi insanin.
ليس بإنسان ولا عاقل من لم يعي تاريخ في صدره ومن وعى من قبله أضاف أمر الإله.
Àfáà ẹ̀sìn táwí tán kọ́ bàbá ń kí, Ìbàdàn ni wọ́n lọ jókòó sí.
Àfẹ́sìn tí wọ́n bọ̀ ọmọdé káàdà ní kí ó Ìbàdàn ni wọ́n lọ lóòrùn sí.
Ọlọ́run sì gbà wọ́n láyè nìbàdàn dáadáa.
Ọlọ́run ti gbà wọ́n láyè nígbàdàn dáadáa.
Wọ́n yìí ṣe Ìbàdàn o.
Nígbà wọn Ìbàdàn.
Ìlọrin ni wọ́n.
Ọmọ ọ̀rọ̀ ni wọ́n Ìbàdàn ni wọ́n lóòrùn sí. Ọlọ́run ti gbà wọ́n láyè bẹ́ẹ̀.
Àwọn ẹ̀dá máa ń wípé ọmọ kò ní bí ọ́ bó ti ta sí, kò ní bí ọ́ bó ti rà sí, ẹ̀sìn ni ó bí wá bó bá dọ̀run.
Ẹ̀sìn náà bí wá bó bá dọ̀run. Ẹ̀sìn náà bí wá bó bá dọ̀run. Kò ní bí ọ́ bó ti ta sí. Kò ní bí ọ́ bó ti ta sí. Kò ní bí ọ́ bó sàárì ọ̀sán. Ẹ̀sìn náà bí wá bó bá dọ̀run.
Bí wọ́n ti rí ni.
Bí wọ́n ti rí nìyí.
Àti rí ẹlòmí á tún máa wá lọ bẹ́ẹ̀.
Àwọn wá sàlẹ̀ lọ bẹ́ẹ̀.
Àwọn ẹgbẹ́ kan náà, àwọn àfáàláwì, àwọn tó yá sí pé oníwàásí, onímímọ̀, akọ́mọ́nkíw làwọn táwí.
Àwọn tí bàbá wá dápọ̀ yìí, àwọn ẹ̀gbẹ́ kan nínú àwọn àfáà ni wọ́n tó ń jápọ̀ apara olúwà sí akọ́mọ ní kí ó onímọ̀ òun lọ́wọ́ dápọ̀ díẹ̀ lọ́wọ́ yìí.
Tá a bá kú wó padà, àpín àfáà sóríṣiríṣi.
Bàbá ti ní àfáà tó ní ìlú wa.
Níbẹ̀rẹ̀ Gbogbo ọ̀rọ̀ ó máa wéra wọn ni ó máa ta mọ́ra wọn. Ẹgbẹ́ yóò dà gẹ́gẹ́ bí ṣéènì tó bá ti fà kan báyìí, yóò máa fà yókù ní. So ẹni tí ò gbọ́ wa, tó kàn gbọ́
Tí ò gbọ́ ní bẹ̀rẹ̀.
tí ó tó kàn gbọ́ ẹ̀ẹ́dẹ́ ló gbọ́.
Ẹni tó kọ́ lọ́dún rẹ̀, ó wá gbọ́ ẹ̀ẹ́dẹ́.
Kò mọ̀ bí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ni, bí ẹ̀ẹ́dẹ́gbàrún ni.
Kò mọ̀ bá ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ni àbí ẹ̀ẹ́dẹ́gbàrún. Ẹ̀ẹ́dẹ́ ló lọ́ ọba bí ọ̀rọ̀ bá lọ àbí ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta àbí ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà ó gbọ́ ẹ̀ẹ́dẹ́ ó bá bí ọ̀rọ̀ lọ bẹ́ẹ̀.
So ìyẹn Ẹgbẹ́ kan ni.
Ẹgbẹ́ kan nìyẹn.
Ó kàgbọn ẹgbẹ́ kan tá a dárúkọ, tá a sọ̀rọ̀ wọn, àfáà ni wọ́n, onímímọ̀ ni wọ́n. Lẹ́gbẹ̀ẹ́ bí tí wọ́n di onímímọ̀ mú, tán di mímọ̀ mú, àti sọ̀rọ̀ àwọn mùtàsọ́wífù. Yàtọ̀ àwọn mùtàsọ́wífù wọ̀nyí nílọrin, Ọlọ́run ṣe àìmọye kàrámà fún wọn.
Nínú ẹ̀jẹ̀ nígbà tó kí lẹ́nuba nínú àwọn àfáà tí wọ́n fẹ́ kù lọ ní ẹ̀bí àwọn àfáà oníṣúbí, Ọlọ́run ti ṣe kàrámà tó pọ̀ fún wọn.
Àwọn tí mo wí kìí ṣe àwọn onísúfí wòyí o.
Àwọn tí bàbá wí yìí kì í ṣe àwọn oníṣúbí ti wò yìí.
Ìyẹn wá ṣàlàyé wọn nísìn.
Bàbá wa ti àlàyé wọn nísìnyí.
Ní àwọn kan pé wọ́n ń jẹ́ mọ́lẹ́fù.
Lára àwọn àfáà yìí, àwọn kan bẹ wọ́n jẹ́ mọ́lẹ́kù.
Mọ́lẹ́fù.
Mọ́lẹ́kù. Mọ́lẹ́kù.
Àwọn kan jẹ́ wọ́n jẹ́ gbódúfù.
Àwọn kan bẹ wọ́n jẹ́ gbogbo.
Gbódúfù.
Mọ́lẹ́kù gbogbo. Mọ́lẹ́kù gbogbo.
Ẹ̀nà pẹ̀lú àdálà kò ṣe lọ ní. Ní mọ́lẹ́fù yìí, àwọn tó wá láti gbódúfù tí wọ́n fi di mọ́lẹ́fù.
Ní mọ́lẹ́kù yìí, Àwọn tó wọ́n láti gbogbo wọ́n ti di mọ́lẹ́kù.
Wọ́n wà.
Wọ́n wà bẹ́ẹ̀.
Táìpé gbódúfù nípìnlẹ̀ wọn.
Tọ́já tó gbogbo ní ìpínlẹ̀ tí wọ́n.
Àwọn gbódúfù ṣe wà ń bẹ́ o, àwọn mọ́lẹ́fù wà ń bẹ́ o, àmọ́ àwọn àṣà kan wà nínú àwọn Tápà yìí.
Àwọn àṣà kan wà nínú àwọn tápà yìí.
Èdè Tápà ní mọ́lẹ́fù, èdè Tápà ní gbódúfù.
Àti mọ́lẹ́kù àti gbogbo èdè tápà ní àwọn méjèèjì.
Àwọn kan wà ń bẹ̀ tó yá sí pé àṣà tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ò ní.
Àwọn kan wà nínú àwọn tó yá nínú àwọn tá a dápọ̀ yìí, àṣà tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òní.
Àṣà tí Fúlàní ní ọ̀pọ̀lọpọ̀ ò ní.
Àṣà tí Fúlàní ní ọ̀pọ̀lọpọ̀ òní.
Tí Fúlàní bá bí àkọ́bí ọmọ, kò ní pè lọ́mọ.
Fúlàní bá bí àkọ́bí ọmọ kò ní pè lọ́mọ.
Ó kà á sí bí àbúrò.
Yóò kà sí àbúrò.
Òun ló bí, yóò á kà á sí bí àbúrò.
Ọmọ bíbí inú ẹ̀ yóò kà sí àbúrò.
Àṣà yẹn wà lọ́dọ̀ wọn.
Àṣà nìyí lọ́dọ̀ wọn.
A ní àwọn Tápà, ẹni tí wọ́n bá fi ṣe bàbá, kò bá jọmọ kékeré báyìí, tàgbàlagbà nínú kí òun ó máa bọ̀wọ̀ fún ni.
Lọ́dọ̀ àwọn tápà. Àwọn ìgbésẹ̀ wọn ní gbogbo ìlú ìpìlẹ̀ wọn wọ́n tó lọ sí mọ́lẹ́kù.
Àdúgbò bí tí wọ́n wà táàbà dáwà ní mọ́lẹ́fù.
Àdúgbò tí a bá ń dáwà òun
Bẹ́ẹ̀ni tó fi dé ọmọdá lọ lókè màlẹ́ bẹ́ẹ̀ náà ń pè Màlẹ́fù.
Gbogbo tí àfáàndá wà ní tó fi jẹ́ ọmọdá lókè màlẹ́ bẹ́ẹ̀ ni wọ́n pè ní Màlẹ́fù.
Òkè Màlẹ́.
Òkè Màlẹ́.
Òun ni Màlẹ́fù.
Òun ní Màlẹ́fù.
Akramakumullah.
Òkè Màlẹ́ òun ní Màlẹ́fù.
Tí wọ́n fi múlé bẹ̀.
Wọ́n fi múlé bẹ́ẹ̀.
Màlẹ́fù ni ẹ.
Màlẹ́fù ni ẹ.
Àwọn wọ̀nyí lọ́dọ̀ àfáàndá wòlíì pọ́nbélé òlàfáàdà.
Àfáà Dásàláàtì wòlíì pọ́nbélé òun ni àfáà Dásàláàtì.
Àfáàndá ló gbé Kàdìríyà wọlé Yorùbá.
Àfáàndá òun ló gbé Kàdìríyà wọlé Yorùbá.
Allahu akbar. Radiyallahu ta'ala.
Tí ó bá sàfáàndá ni, o lè láǹfààní bó ṣe fẹ́ sọ ẹni tó fẹ́ júwe kọ̀ríbà láì ṣe onẹ́sìn kàbàrà sọ fún mi.
Bí ìbá sọ àfáàndá ni wọ́n sọ fún wa báwo ló máa sọ̀rọ̀ nígbà náà ní mẹ́sùn kàbàrà wọ́n ṣàlàyé fún wa.
Lẹ́yìn bàtà àfáàndá dé tó gbé Kàdìríyà dé, òun ni làwá mọ̀ tọ̀hún, làwá mọ̀ kí ní kálukú wá ń ṣe bó ti wù.
Lẹ́yìn bàtà àfáàndá ló Kàdìríyà dé, gbogbo owó wọn padà wá mọ̀ tọ̀hún akọ̀ tó wá káàkiri.
Kódà Tìjàníyà ò gbajúmọ̀.
Ó dà Tìjàníyà ò gbajúmọ̀.
Tọ̀ríkà Tìjàníyà ò gbajúmọ̀ nílẹ̀ Yorùbá.
Tọ̀ríkà Tìjàníyà ò gbajúmọ̀ nílẹ̀ Yorùbá.
Nígbà náà.
Nígbà náà.
Kàdìríyà yìí lọ bá wòlíì.
Kàdìríyà yìí lọ bá wòlíì.
Lọ wípé ana dhalika al-kutubul mu ana dhalika al-kutub, èmi ní èèkàn.
Níbi wípé ìdílé ìgbà.
Ó sàmì nìsín. Àwọn orin ta ti máa ń kọ́ ni, àwọn kọ̀sáyètò ta ti máa ń kọ́ ni, tí Sheikh Ibrahim, Sheikh Abdul Qadir Jilani tó kọ. Ní ìsìn pé kí n tó ní padà wá rántí.
Àrántí, ẹ̀rántí. Ẹ̀rántí dáadáa.
Ẹlòmí tó tó wá pé kò ní tẹ̀sùbá, kò mọ nǹkan tí wọ́n ń ṣe, kò mọ kí, kò tá ní o mọ nǹkan tí wọ́n ń ṣe.
Ẹlòmí tó ní dáwà ẹ̀rọ adé òní tẹ̀sùbá, kò mọ nǹkan tí wọ́n ń ṣe, àti ọdún ta ni òun ẹni tí ń ṣe. Èyí láti tẹ̀sùbá kọ́rùn láti mọ̀ pé ní tẹ̀sùbá àti ká lọ bá káàkiri.
Mi ò bá ní bẹ́ẹ̀.
Àbálé rẹ̀, àbó ìbálé rẹ̀.
Tẹ̀sùbá yẹn gan kọ́ ni tasawuf.
Tẹ̀sùbá àwọn ibi kọ́ ni tasawuf.
At-tasawuf akhlaqun wa sulukun wa
Wa ibada.
Wa ibada. Kó fi kíní, kó fi.
بل التصوف أن تصفوا بلا كدر وتتبعوا الحق والقرآن والدين.
Kéèyàn dáàbò bo Qur'an, kéèyàn dá Imam Junayd sọ pé tariquna hadha muqayyadun bil kitabi was sunnah.
Allah.
Ojú ọ̀nà tá wà yìí,
Ìmáàmù Junayd, olóògbé
ojú ọ̀nà tasawuf yìí, in tó dé Muqayyadun bil kitab, al-Qur'an ni, wa sunna, sunna nabi ni.
Ìmáàmù Junaid ó lè ló bẹ̀rẹ̀ láwọn yìí táńtò tasọ́wùfù yìí ní tí wọ́n fi dé mọ́lẹ̀ òun ní Al-Qur'ani àti Sunnah Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
So bí wọ́n bá rí tó bá mọ̀ pé kitab wa sunna yẹn òun ló dé tó máa pẹ́ àwọn ní súfí lẹ́lẹ́bọ.
Bí ọmọ ń bẹ́ẹ̀, ó ti pé Kùránì àti Súnà ló fi tasọ́wùfù, ó wá sí àwọn Súfí lẹ́nu bọ́.
Nígbà tí ó yìí,
Ìgbà tó lọ,
ìgbà tó mọ̀ nǹkan tí wọ́n ń ṣe.
ìgbà tó ìgbà tó ń ṣe.
Oní tasọ́wùf, ẹni tó gbọ̀nà tasọ́wùf, ó dà gẹ́gẹ́ bí ẹni òun yẹn. Àpèjúwe tí mo lè mú wá ní ẹni tó ń jẹ tó ń lá oyin. Ẹni tó ń lá oyin, òun nìkan ló lè mọ bó ṣe dùn tó.
Àpèjú ìsọ̀rọ̀ bí ọkùnrin tí ń ṣe tàṣọ́wùfù lóòótọ́, ó dàbí ẹni tó ń lá oyin ẹ̀ẹ́dẹ́ ìròyìn fẹ́ tí ń lá oyin bí ẹni tí ń lá oyin mọ àdúgbò wọn bẹ́ẹ̀. Òun kò lè máa dùn bẹ́ẹ̀.
Ó lè máa mọ̀ pé oyin ó dùn o, àmọ́ ò mọ bó ti dùn tó.
Ìwọ ọmọ ọ̀rọ̀ ara rẹ̀ tó lóòótọ́ oyin dùn, ṣùgbọ́n òun lè sọ pé kò tó jẹ́ ti ńlá.
Ó lè máa rò wípé oyin bó ṣe rí yẹn bákan lórí, ó lè mẹ́sẹ̀ rí.
Ìwọ lè sọ òun bá ọ̀nà lórí ṣe rí ó wá lẹ́sẹ̀ yìí.
Wọ́n wò lókèrè.
Ìwọ wò lókè rí.
Ìwọ kò ló kúrò ní.
Ẹni tó ńlá ló mọ̀ bó ṣe dùn tó.
Ẹni tó ńlá.
Ó lè oyin ẹ̀ bí ẹni tó là.
Òun lè ronú ní ẹni tí ńlá ọtí lè ronú ẹ̀.
Bá nìṣó.
على الأولياء ألقيت سري وبرهاني فهم به من سر سر وإعلاني.
Ọ̀tọ̀ tún nìyẹn.
أنا قطب أقطاب الوجود بأسره.
Ọ̀tọ̀ tún nìyẹn.
أنا بعضهم والكل يدعى بغلماني.
Kullu ẹ̀.
أنا كنت قبل القبل قطبا مبجلا.
Ìyẹn kọ́. Gbogbo ẹni fẹ́ lò yẹn. Ana dhalika al-qutbul
Ó pọ̀ náà ni, ó pọ̀.
So ẹjẹ́ ń filẹ̀. Yóò padà wá. Gbogbo Ọlọ́run. So Imam àbí Sheikh Abdul Sheikh Indasalati.
Sheikh Abdul
Ahmad Rufai Indasalati.
الشيخ أحمد الرفاعي عند سلامه.
Òun àfáà yìí, bàbá Salati, jẹ́ ní kan sí ọ.
Nígbà àwọn owó lẹ́kọ̀ọ́ sọ nípa bá sàdáàtì.
Gòbé ní Sáni o.
Gbogbo ìdílé wọn ń mọ àfáàdá sàdáàtì.
Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jókòó máa lọ fa tẹ̀sùbá
Kí bùkátà lè bíyà.
kí bùkátà bíyá. Jókòó máa ṣàdúà kan kí bùkátà bíyá. Irú ẹ̀kọ́ làfà Salati. Àlàáláwí ní Maka. Gbogbo àwọn ọba Sùdí àìnà ló mọ̀. Gbogbo wọn ni wọ́n mọ̀. Wọ́n bá fi ń pamọ́ fáwọn èèyàn, àwọn èèyàn mọ̀ pé àdúà tí wọ́n bá ṣe, àdúà tó ń gbà ní o, onísúfí ni wọ́n.
Àlàáláwí ní Mọ́kà, gbogbo àwọn ọba Sùdíà lè ni wọ́n mọ̀ wọ́n bí wọ́n bá fi ń pamọ́ fáwọn èèyàn. Àwọn èèyàn náà tún Àdúrà tí ń gbà oníṣúfìsì ni wọ́n.
Wádìí wọn.
Wọ́n náà wá ní wọn.
So àwọn wọ̀nyí,
Ahmad Rufai Salati yìí.
Sheikh Ahmad Rufai Salati, wọ́n ń gbé mọ́tò rìn bọ̀. Mọ́tò ni o, kìí ṣe nǹkan míì. Ṣe a mọ̀ bọ́nà ṣe rí ń gbà tí ò sí express
Lọ́rọ̀ 40 50.
àti tí ó kò ilé epo, wọ́n máa gbé gbogbo tó mú kí ní kalẹ̀ ní tí wọ́n máa fà báyìí.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ti fẹ́ rí kú ilẹ̀ ṣe gbogbo ẹ̀, ẹ máa kan lójú ọ̀nà rárá, ó jìnà síra wọn. Mọ́tò yìí wá ń bọ̀, mọ́tò wá ń bọ̀, nígbàtí mọ́tò ń bọ̀, mọ́tò àfáàndá gan ni o.
Kí ni ara
Epo atán
káì.
láàrin inú igbó tí ó sí kíní kankan mọ́. Àfáàndá wá ní dírẹ́bà rọmi sí.
Ilé epo.
Rọmi sí ilé epo. Dírẹ́bà náà.
Kí ni parí?
Ẹ́ńjìnì fẹ́ nọ́ọ̀kì ní a ní ó rọmi sí. A ní ó rọmi sí. Wọ́n wá rọmi sí. Start ẹ̀. Mọ́tò bá dáhùn. Ó gbé wọn débi tí wọ́n ń lọ àti ibi tí wọ́n ti rí epo mi. Mọ́tò sì bàjẹ́.
Àfáàndá tí wọ́n ń tọ́jú lójú ọ̀nà àwọn àti dírẹ́bà wọn èkó wá tán mọ́tò.
Àwọn ẹlòmíì tó kún wọn.
Àwọn ìlú wọn mọ́tò náà èkó wá tán lẹ́nà tí ó kù èkó tán.
Ẹlòmíì wà bẹ́ẹ̀.
Àfáàndá ìsílẹ̀ pé ọ̀yà lọ sí. Dírẹ́bà ní bá lọ sí ilé bàjẹ́ mo ní ọba sí ó sì lọ sí mọ́tò náà sì lọ. Tí wọ́n fi dé ibi tó wà mọ́tò sì bàjẹ́ ìgbà tó lọ sí mọ́tò wọ́n á fọ̀
Káwọn dán o.
Àbò tí rẹ́ni tó dán orí.
Àbúrò ìjọba ẹgbẹ́ lọ́wọ́ èyí lẹ́yìn tàbá tàbá ní
Àti ṣàdúrà.
Ìkànnù ni.
ìkànnì
Àwọn nǹkan táwọn yìí ó lẹ́rìí o.
gbogbo àwọn ọ̀sán lọ pátápátá gbogbo ẹ̀ ló lẹ́yìn.
Ìyẹn wa àfáà dá màlàmí, sẹ́rkín màlàmí, àfáà yàyà, bàbá wa yàyà àtàrágbà.
Ee yàyà. Ee yàyà. Àtàràgbà.
Ìyàwó wọn lóyún. Ó wá ń rọbí, ọmọ ò tètè jáde bọ̀rọ̀.
Ní maternity lọ.
Ọmọ ò jáde ìjọ́ kìíní, ìjọ́ kejì.
Bẹ́ẹ̀ni. Ọjọ́ kẹta, ọjọ́ kẹrin.
Ọba tọ̀ àfáàdà lọ. Ìyàwó òun ó ti ń rọbí láti bí ìjẹta ìjẹrin, kò sì bímọ. Fún mi ní nǹkan tí ń lọ lò.
Àdúrà tá a lọ ṣe lọ́hùn.
Àfáàdà ò dá lóhùn. Àfáà ò wọ́n ni. Èyí tí mo ń sọ fún ẹ yìí, bí ìyàwó wà níbi tí má jẹ́ ó kú o. Àfáà ò dá lóhùn. Ọ̀rẹ́ ṣó fẹ́ mi àlẹ́ ara ṣì ni?
Ẹ̀hẹ́n.
Èmi ló wà mí.
Mi bó bá mi, àní ìyàwó mi sáà ti bímọ. Ah, ó ní ó dá jẹun lọlé, ó ti bímọ. Lọlé, ó ti bímọ, ó lè obìnrin ló bí. Obìnrin ọ̀hún, ọmọbìnrin ọ̀hún, òun ìyàwó ambassador Abdulkabir Sayuti.
Allah, Masha Allah.
Bẹ́ẹ̀ni.
Ó wà mẹ́dìsìn.
Bẹ́ẹ̀ni sàbá.
Ìyẹn ìkan tó ní.
Ìkànnì kàrámà lọ́wọ́ ti fún àfáǹdá. Bàbá wa Yàyà Sàádá Sẹ́kí Mẹ́lẹ̀mí ọmọ bá wọn tó yàwó ìfún rọ̀bí láti bí ọjọ́ mẹ́ta mẹ́rin kò sí ìbímọ. Àfáǹdá wa dákẹ́, bàbá yìí wá ń kó wọn sí pé àfáǹdá yìí sọ̀rọ̀ ìdáhùn. Àfáǹdá tó fẹ́ fi ní àyà àti Ọlọ́run ni.
Káàkiri.
Ó ní máa lọ ó ti bímọ, ó sì bí obìnrin. Ẹni tó sì ní òun ni ìyàwó Ambassador Abdulkabir Sayuti nílọrin, ó sì bẹ̀ láyé báyìí.
Ambassador.
أنا ذلك الكتب المبارك.
المبارك حوله.
وإن مدار
إن مدار الكل من حول ذروته.
ذروته.
ألا تنصروا بشراك العقول ولم أفل ولا بكتب إلا عن قلوب حمية ولا بكتب إلا عن قلوب حمية.
نعم.
Mùtàlásíra.
أنا ذلك الكتب.
أنا ذلك الكتب المبارك أمره.
Kútùbù ni mí, المبارك حوله, gbogbo ara yìí kó báyìí, àlùbáríkà ló rọ̀ káì.
فإن مدار الكل من حول ذروته.
Kútùbù wà, àwòtádù wà,
Oṣù.
àbùdálù wà. Àwọn àbùdálù yẹn, àwòtádù yẹn, mẹ́rin ni àwòtádù.
Mẹ́rin ní ọ̀gá.
Láyé.
Ní gbogbo ayé.
Ní gbogbo ayé.
Wọn ní ju mẹ́rin lọ.
Wọn ní ju mẹ́rin lọ.
فإن مدار لكل
Ní sùúrù mọ́ à mọ́.
أكرمكم الله، أكرمكم الله.
So mẹ́rin ni wọ́n.
Mẹ́rin wọ́n.
Àwòtáàdì, àwọn yẹn tún ju àwọn yẹn kéré sí kútùbù.
Àwọn
Wà lókè, ẹyọ kan sì ní kútùbù.
Ẹyọ kan ní kúrò ní.
Àmọ́ tó bá lọ sọ́dọ̀ ẹ̀yìn mọ́kíní Ṣàzìlíyà
Ẹ̀yọ ẹ̀yọ ẹ̀yọ. Ní asani.
Síra ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nì kútùbù yẹn, gbogbo ẹnì kọ̀ọ̀kan ládùúgbò ní éríà tó wà, wọ́n máa lọ́gàá kọ̀ọ̀kan. Kútùbù ẹyọ kan tó wá wà lókè yóò máa jẹ́ kútùbù àkẹ́kọ̀ọ́ mi.
Nínú ọ̀rọ̀ Nàìjíríà, òun tó pé gbogbo ọdún kọ̀ọ̀kan, àwọn ọdún kúkú kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Wọ́n kú tó ọdún èyí tó ń dá tó kò sẹ́ni kan pẹ̀lú ẹ̀ tó jẹ́ kó nìkan ni òun láwọn ọdún kúkú làtọ̀.
Wọ́n ni ana zalika
الكتب المبارك حوله فإن مدار الكل من حول ذروته.
Gbogbo àwọn tó kú báyìí wọ́n máa rọ kiri káà mi, ẹni hauli zerwati, wọ́n máa yípo mi.
أنا شمس إشراق العقول ولم أفل.
Ní ìmọ́lẹ̀ Shamsul Ishraq, èmi ní oòrùn
إشراق العقول
tí mo ń tàn sí làákàyè tí làákàyè ó máa fi jí.
ولم أفل.
Walam akul, kìí ṣe pé
ولم أفل.
Ẹ́ walam afal.
ولم أفل.
Mi ò sì wọ̀ ńgbà kan.
ولا غبت إلا عن قلوب عمية.
Mi ò ní pamọ́ fẹ́nìkan àyàfi ẹni tí ọkàn ẹ̀ tó ti fọ́, tó ti kú.
يروني في المرآة وهي صدية.
Wọ́n máa rí mi nínú gíláàsì.
وهي صدية.
Tó sì já sí pé gíláàsì yẹn ó mọ́.
وليس يروني بالمرآة صقيلة.
Ẹlòmí ò ní rí mi ń bẹ̀, ẹni yá sí pé ọkàn ẹ̀ dọ̀tí.
وبي قامت الأنباء في كل أمة.
Wá bí qamatil anba'u, pẹ̀lú mi ní gbogbo ìròyìn.
في كل أمة.
Fi kulli ummatin, ní gbogbo ọmọ tó bá ń bọ̀ wá.
بمختلف الآراء ولكل أمة.
Gbogbo kálukú mukhtalafil ara, bí sẹ́ńsìsì wọn ti yàtọ̀,
ولكل أمة.
Wàlúkúlù, gbogbo wọn yẹn náà, ummati, ìjọ mi ni wọ́n.
ولا جامع إلا ولي فيه منبر.
Ò ní rí mọ́ṣáláṣí kan illa wali fihi minbaru, àyàfi kó rí mímbàrí mi kan bẹ̀.
وفي حضرة المختار فزت ببغيتي.
Hadratul Mukhtar, níbi tá Nábì wà.
فزت ببغيتي.
Mo dáyọ yàtọ̀ lọ́tọ̀ ni.
وما شهدت عيني سوى عين ذاتها.
Orí tàbá kà yẹn lọ, á tún pé ọ̀rọ̀ àfáàdá là ń sọ.
Ọ̀rọ̀ àfáàdá là ń sọ.
Mú àpèjúwe ẹlòmíì wá.
Ìwọ náà láti fi ẹlòmíì wá.
Lọ́dọ̀ ẹ̀.
Lọ́dọ̀ ẹ̀.
Hayakumullah.
أكرمكم الله.
Àwọn àfáàdá la sọ yìí.
Bẹ́ẹ̀ni, díẹ̀ kínkíní.
Bàájí ní.
Ee, dábàjí ni.
Ẹ̀ndá bàájí ni.
Dábàjí.
Kákàlámì.
Allahu Akbar.
Ìjọba wọn yìí, ó ti yàtọ̀ sí àfáà Musa Alákàlámì.
Àfáà Musa Alákàlámì yẹn wàlí pátápátá gbà ní.
Àfáà Musa Alákàlámì yẹn, òjò ọkọ̀ pátápátá ni.
Ọmọ ẹ̀ obìnrin, òun ló kọ́lé tó wà láàfáà ńlá yìí, wọ́n fi ń pè àdúgbò yẹn ní Àfáà Ńlá Street.
Ọmọ àfáà Musa Alákàlámì yẹn lóbìnrin.
Ọkùnrin nìyẹn.
Ọkùnrin yẹn. Wọ́n ló ń gbèsè ní Àfáà Ńlá Street.
Òun yìí ìjókòó lé àfáà Àfáà Musa látàrá mi ìjókòó lé. Àlìjálúwà wàlkálùwà tó ń ṣẹlẹ̀ sílẹ̀ kan náà.
Allahu Akbar.
Àfáà Musa lákàlàbì yìí, ìjókòó lé àlìjáná ọ̀rọ̀ fáwọn ìṣẹ̀lẹ̀ sílẹ̀ ìkàlá. Ìwé ọjọ́ kò lé ọjà olówó òṣùwọ̀n kúrò níta.
Tó bá jókòó gbà míì tó bá ṣe táwọn tó wà lọ́dọ̀ ẹ̀ tí wọ́n bá rí, yóò wá ní òun ṣẹ̀ṣẹ̀ ti bìkan dé ní.
Bó bá jókòó lé táwọn ẹ̀rọ wá bá wọn bá sọ̀rọ̀ ló mú wá wọn. Ó sì wà lórí ìjòkó.
Bá wá rí tí wọ́n bá rí, wọ́n rí pé gbogbo aṣọ ẹ̀ látòkè délẹ̀ àtòun náà ó tutù ní.
Bí wọ́n wá bá Bàbá wa ní bàbá Musa lákàlàbì yìí ní sọ̀rọ̀ yìí, ẹ wá tó wá àtàkọ́ ẹ̀ wọ́n tutù.
Allahu Akbar.
Yóò mọ̀ tọ́ka pé ẹnì tí ẹ̀ tó mú ní lóòótọ́ ní kò sì dé tó lé lórí.
Allahu Akbar. الله يرحمهم.
Mú rẹ̀ wá.
Ìwọ náà ó ti gbọ́ ọmọ ojú bàbá ń sọ yìí, ọmọ ọmọ ní òun ló bí ambassador Abdulkadir pẹ̀lú bí.
Allahu Akbar.
À ń pè ìyá náà ní ìyá Báràkà.
À ń pè láti à ń pè wọ́n ní abáradá.
Àbí Báràkà gangan.
Báràdá tó ní ọmọ ló kọjá wá lè.
Allahu Akbar. Allahu Akbar.
Ṣògbò ìdárúkọ gbogbo àwọn tá ń dárúkọ àti kìíní fi mọ̀ ní wípé nílọrin mú àfáà mẹ́wàá.
Ìmọ̀ àwọn afáàkọ̀ kan dákọ̀ báyìí, bá ti dákọ̀ rẹ̀ láyìí, ìwọ náà ti mọ̀ ní pé nínú ìwọ fún àfáà tá ń dákọ̀ ojú àwọn àfáà ìkúrò wọn kò ní.
Kìí ṣe ìgbà tí gbogbo ẹ wá dàrú tán, dáàmọ́ ọ̀tún sósì. Àwo tẹ́lómi ṣe
La ilaha illallah.
Ó sì pè láàfáà
tí ó sì pẹ̀rẹ̀ láàfà àbí tí ó lóun ṣe súfí, àwọn aláwo mọ̀
láàrin ara wọn.
Ìwọ́n ṣe gbogbo ìwà ìgbà yìí.
láàárín ara wọn, mọ̀ láàárín ara wọn.
Ẹlòmíì ló gbà fáwọn òun ojú bí, ṣùgbọ́n àwọn tí ṣe àwọn aláwọ̀ máa sí pé ara àwọn eléyìí aláwọ̀ ní ìsàfà.
Allahu Akbar.
Wọ́n ń bẹ ní àpọ̀ nígbà wọn, àwọn aláwọ̀ ni wọ́n sá.
Dáàfà wà nù wọn.
Tá a bá ti wọ́n nínú wọn.
Àwọn máa wò pé ogun bó ṣe ń ṣe yìí.
Akramakumullah.
Yeah.
So ẹ ló bá fẹ́ sọ pé kí o lè sọ pé bóyá mo wà ń bẹ̀ ni mo fi mọ̀ o. Ẹni sùúrù.
Àwọn sì láì ní ìtàní rẹ̀
Gbangba ni mo ti ń sọ yìí.
Ìkànnì bàbá tí sọ yìí, wọ́n máa tẹ̀ wọ́n tàwọn àtàbí àpò ètò wa náà, àwọn ọmọ ìwà tẹ̀lé.
Àwọn ẹgbẹ́ àwọn afáwà ní wà ẹ̀mọ̀ ọ̀kan tí wọ́n lọ sí ní nǹkan bá wá ṣe lọ́dọ̀ wa yìí.
Àgbà àgbà tí sọ yìí.
Tó wá pé mi mo wà ń bẹ̀ tó wá sọ tí wọ́n mọ̀ tó sọ, Ọlọ́run ò ní bú ẹ láṣìírí.
tí wọ́n wá mọ̀.
Nínú àwẹ̀ láti ń sọ yìí.
Allahu Akbar.
Àtàlọ́lọ́ bàkánà
Allah.
lámàláyé.
Torí gbogbo ẹ ti dá wọ́n sí pé ẹgbẹ́ múlẹ̀, ẹgbẹ́ kìíní kan ni wọ́n wọ̀.
Àbí wọ́n kó nínú ẹgbẹ́ ìwé ìtàwé ìtàwé yìí, wọ́n lọ wọ rm yìí, wọ́n lọ wọ ẹgbẹ́ rẹ̀ àbẹ́gbẹ́ òní.
Ẹ̀yin wá yẹjú ara yín.
Kí kálukú yanjú ààrẹ.
Kíkó wá ẹgbẹ́ rẹ̀.
Ojú ara rẹ̀ lọ́tọ̀ wọn láàárín wa.
ليس الإنسان
وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. لقد جاءكم لإيلاف اسمه ولا يجي. Professor Rahimson.
Professor Rahimson.
Àwọn Professor wa, Professor Rahimson.
Kí wọn.
Àti wọn.
Láti LASU.
Láti LASU.
Láti LASU.
Àmọ́ wọ́n ṣe kúrò LASU.
Àwọn kúrò LASU.
Àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ok, Provost Ansarudeen College of Education.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Allahu Akbar.
Gbogbo àwọn tí máa ń sábà gbogbo ọdọọdún ni wọ́n máa wà tafsir.
Gbogbo ọdọọdún wọn wá sí.
Wọ́n yí pàkan jẹ.
Wọ́n yí pàkan jẹ.
Ọlọ́run kó san yín lẹ́san rẹ̀.
Ọlọ́run bá ní lẹ́san rẹ̀.
Àmín.
Gbogbo aráàfin tí a fẹnu bà.
Gbogbo aráàfin tí a fẹnu bà.
Ọlọ́run fi ṣe, ó fi gbàdúrà yín, kó fi ṣe dáadáa fún.
Ọlọ́run kó fi gbàdúrà yín, kó fi ṣe dáadáa fún yín.
Àmín.
Ọlá Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Mo ní kò àbá wọn jà ń wò.
Bàbá náà bá wọn jà ń wò.
Masha Allah. Masha Allah.
Àmọ́ nǹkan tó bá jẹ́ kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí a lè kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Kò sí tí ṣẹlẹ̀ tí a lè kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Wọ́n ní al-layali hubala mina zamani hubala.
والليالي من الزمان هبالى مثقلات
Àwọn àjáìbà tó fẹ́ bí wá yóò máa jẹ́kọ̀ọ́.
Àwọn ìmọ̀ tí òru tó lẹ́ni wọ́n fún wa yóò lọ jẹ́kọ̀ọ́.
Àwọn ẹ̀kọ́ yẹn, nǹkan tí ó wúlò fún wa ń bẹ̀ yóò pọ̀.
Àwọn ẹ̀kọ́ ní tí ó wúlò fún ọmọ ẹ̀ yóò pọ̀.
Òun lọ̀rọ̀ tó tó ṣẹlẹ̀ táwọn àwọn èèyàn lè ṣe gbọ́.
wáyé
Wọ́n ní ọkọ̀ kò tuntun kí wọ́n ṣe ọ̀rọ̀ gbọ́. Ẹlòmí o máa rò pé àà wọ́n jà ní adákùn má bínú, àkíní bínú.
Tani ń bá jà?
Tani mọ́ ń bá jà?
Tani bàbá ń bá jà?
Ẹ̀ẹ́dẹ́ bá lóun bá yín jà ní kò sọ.
Ah. So nígbàtà rí pé kálukú wọn fẹ́ ẹgbẹ́ wọn dá sí lọ́tún lósì, máa ní ó dá adádúró.
Ìgbà tí wọ́n bá ti lọ́tún lósì, bàbá ní àdàgbé.
Lọ́ra lé àwọn èèyàn níwò.
Tó ra láwọn èèyàn níwò.
Àwọn èèyàn ta ní níwò, mo sọ Sheikh Abdulrazak Abdulrahman,
Rahimahullah.
Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Àmín.
Nínú àwọn àkọ́kọ́ classmate làwọn pẹ̀lú Sheikh Mustapha Zoglol.
Rahimahullah.
Wọ́n rẹ̀ jáde Markazi 1952. Nínú àwọn tó tútúbà fún bàbá ni. Àwọn tó tútúbà yẹn pọ̀.
Káwa ètò dé rárá.
Rárá, rárá.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn àdẹ̀mọ̀ wọn. Nínú àwọn tó tútúbà fún bàbá ni àfáwà Jumat Jibril. Nínú àwọn tó tútúbà fún bàbá ni Ajirjis Àkójúlẹ́pẹ̀. Bẹ́ẹ̀bẹ́ẹ̀ Sokoto wá kan ẹni tẹ́ bá mọ̀. Gbogbo àwọn tí mo dárúkọ yìí, òun náà bá wọ́n lè kí wò.
Gbogbo àwọn bàbá dárúkọ yìí, ọ̀pọ̀lọpọ̀ òun wọn ò bá wọn lé kéwú tí wọ́n wá dá lé ní ó tó wá sọ̀rọ̀.
Ẹni táwọn èèyàn mọ̀.
Ẹni táwọn èèyàn mọ̀.
Òun náà ò bá wọn tí mo wí ní.
Òun yóò bá wọn tí bàbá kàkà lẹ̀ sáájú ilé kéwú.
Ẹ̀yà kúnlá.
So wọ́n á ní aláwọn èèyàn ní Ìwó.
Bẹ́ẹ̀ni.
Láti àwọn èèyàn ta ní níwò yìí, wọ́n èé sọmọ kíwù bàbá. Yàtọ̀ sí Ájì Abdulrazak tí mo wí, wọ́n èé sọmọ kíwù bàbá. Ọ̀rẹ́ ni wọ́n pẹ̀lú bàbá.
Allahu Akbar.
Tí bàbá bá lọ sí Ìwó, tẹ́ máa bèèrè pé, ok, ṣé ẹ fẹ́ kẹ́ sọ nǹkan tí bàbá wá ṣe níwò? Nǹkan tí bàbá wá ṣe níwò làwọn tí mo fẹ́ wí. Bàbá wa Mahali Adédìméjì. Àrórẹ̀kí.
Rahmatullahi alayhi.
Mahali Arórẹ̀kí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá, wọ́n fẹ́ kíwú lọ́dọ̀ bàbá, bàbá náà, àfáà ní ẹ́.
Allahu Akbar. Rahmatullahi alayhi.
Bí a múra wa lọ́rẹ̀ẹ́.
Masha Allah.
Ní tó sì pa wọn pẹ̀lú bàbá pọ̀, ọ̀rọ̀ mímọ̀ ni. Tóun náà juwọ́, tí bàbá náà juwọ́lẹ̀ fún bàbá Sheikh Adam.
Rahmatullahi alayhi.
Tí wọ́n bá wá, bàbá máa ń gbà wọ́n lálejò. Ilé bàbá gan náà ni wọ́n dé sí.
Allahu Akbar.
Gbogbo ọjọ́ tí wọ́n bá lò, ilé bàbá ni wọ́n dé sí. Wọ́n wá kọ́ ọmọ kí wá. Wọ́n sọ kan pé àfáà wa Misbahuddin Badruddin, a máa ń lọ ní Òsáyà, wọ́n wà ń lọrin dìísìn, classmate làwọn ẹ̀ pẹ̀lú àfáà Siddiq Farouk.
Rahimahullah.
Bẹ́ẹ̀bẹ́ẹ̀ àwọn míì wá kíw, wọ́n èé sọmọ Ìwó. Kàràkàrà Ìwó ń bẹ̀ ni wọ́n wà, ìlú wọn bí Èjìgbò, bí Ẹ́?
Ìkírun. Bí Ìkírun. Òkúta.
Ẹ́? Ọ̀là. Inú wọn ni Brother Fẹ́mi Abbas.
Hafizahullah wa ra'ah.
Inú wọn ni Abdulsalam Abbas. Bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ọmọ bàbá wa ní Ìwó, Mahali Arórẹ̀kí, òun náà wà ní pẹ̀lú wa. Markazi bí ló ti jáde o.
Ọmọ wa mọ́tíláṣí ní ìlànà jáde àwọn náà wá wá pẹ̀lú wa lórí báyìí.
Gbogbo àwọn ẹ̀ ń wípé àti dákun tí mo dákun. Ibi tẹ́ẹ̀tì ibi tọ́rọ̀ bá ti wá. Kí náà lọ ṣe níwò àfikà kíyà ẹ̀. Asáàmù tí wọ́n lọ ṣe níwò òun ni. Ìwọ náà tó ń bá mi sọ̀rọ̀, mò ń sọ fún àfáà Adam, ìwọ tó ń bá mi sọ̀rọ̀ tó máa ń pẹ́ asáàbù tí ó èyí tí bàbá ṣe níwò níwọ náà. Ṣé kò ní dáa kí n máa fèsì kí ni bàbá wá ṣe níwò yẹn? Nígbà tó ń bẹ̀ mí nìsín, ṣé bó yẹ kí n sọ nǹkan tí wọ́n wá ṣe níwò?
Ó yẹ kí n sọ.
Ó yẹ kí n sọ. Ìwọ dákẹ́ kó sá máa wù wá. Nígbà tọ́rọ̀ wá tán, padà ọ̀dà. Òun náà wá lóun bọ̀ mọ́ tó bá fẹ́ wá wá. Òun ni ó fi wá lè mú.
Alhamdulillah. Ahlan wa sahlan.
Lọ́ọ̀yà lòun o, barrister at law, àbí barrister in law. Èyí lẹ ewé lẹ́ ń pè.
Méjèèjì ló lọ. Bàbá gbogbo lọ́yà ní.
Ọ̀wọ̀ ẹ̀ṣá máa
Akramakumullah.
Ẹ bá gbà bẹ́ẹ̀.
Ọ máa dúró pé ó ti sọ, ó ṣe òyìnbó kan sọ.
Ààbò fọ́mọ̀tì yìí wú sápò rẹ̀.
So bó ṣe rí nìyẹn.
Akramakumullah. Làkájí ágùnlé lábí kúlẹ̀ àhóòsù méjèèjì fún bàbá lágége àbíkú.